Lẹ́yìn ìgbà tá a ṣe tán yẹn tán sọ àṣàdúà. Torí àwọn máa ń kí sọ̀látùl gaib sókù lára tọ́nà tó jìn tó wà tó bá jìn téèyàn ò láǹfààní àti kì èèyàn á sì dá kí. Tí hadith irú ẹ̀ taari tánàbì ṣe
Sallallahu alayhi wa sallam.
Ṣíṣe tánàbì ṣe yẹn ó ṣe fún Nàjáṣì nígbà tí Nàjáṣì kú, torí Nàjáṣì kírísítẹ́nì ni. Kírísítẹ́nì tó jẹ́ yẹn ó jẹ́ ẹni tó kọ́kọ́ gba àwọn mùsùlùmí lákọ̀ọ́kọ́ hijira tí wọ́n ṣe tí Jáfàrú líìdì wọn lọ. Ó sì ṣe dáadáa fún wọn. Ó sọ fún wọn pé gbogbo yín ẹ jẹ́ mùsùlùmí, ishu fi ardi bisalam hatta ya'dhana Allahu lakum bil auda.
Akramakumullah.
Ó sọ bẹ́ẹ̀ fún wọn. Wọ́n fi wà ń bẹ̀ títí táàyè fi wá gbà wọ́n. Wọ́n fi tánàbì kan fi ṣe hijira lọ Medina. So Nàjáṣì yìí ló wá kú, lànàbì wá ṣe sọ̀látùl gáìb ló ṣe fún àbí sọ̀látùl gáìb náà ni. So ànábì ṣe yẹn tààrí tó fẹsẹ̀ rìn lẹ̀. Àmọ́ jẹjọ yẹn àdúrà náà ni sọ̀láàtì. Wọ́n bá já sí pé a ṣe kínní a lè tó ń bì tàlà ń kírun, a fi ṣe Suratul Mulk níjẹjọ yẹn. So àwọn èèyàn tá a fẹ́ tí torí Imam Bashir Saleh
radiyallahu ta'ala anhu,
níjọ́ mi èèyàn kú, a kú fúnra ẹ̀.
Allahu akbar.
Òun nìkan ló máa kú, kò ní sẹ́ni tí ó tá lọ kí pé ẹ pẹ̀lẹ́ kú tázíà.
Allahu akbar. Èèyàn máa kú fúnra ẹ̀.
Bẹ́ẹ̀ ni, òun nìkan ló kú. Ó kú wọn mọ́ ládùúgbò.
Allahu akbar.
Abẹ́lómi wọn mọ́ ládùúgbò, kò ju àdúgbò yẹn lọ. Ẹlòmíì kú fún ìlú, kò jù ìlú ẹ̀ lọ. Ẹlòmíì.
Allahu akbar.
Mọ̀lẹ́bí lásán lẹ́lòmíì kì í fún.
Bẹ́ẹ̀ ni, kò ní jù bẹ́ẹ̀ lọ. Bàbá ìmáàmù Ìlọrin, ìmáàmù Fúlàní, wọn kú fẹ́ bí wọn nìkan.
Allahu akbar.
Wọn kú fàdúgbò wọn nìkan.
Allahu akbar.
Wọn kú fún Ìlọrin nìkan.
Allahu akbar.
Gbogbo ilẹ̀ Yorùbá yìí ni wọ́n kú fún. Gbogbo Nàìjíríà yìí ni wọ́n kú fún.
Rahimahullah.
Nípa bẹ́ẹ̀ lọ́dọ̀ tiwa a máa kíra wa, a máa ṣe tázíà fúnra wa.
Akramakumullah.
A ṣe fẹ́ bí wọn, a ṣe fún ọba Ìlọrin, a ṣe fún gbogbo olóyè ọba. Gbogbo olóyè ọba tí mo wí yẹn wọ́n ló ń kà.
Akramakumullah.
Àwọn balógun, olóyè ọba ni wọ́n. Àwọn Dáúdù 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 olóyè ọba ni wọ́n. Àwọn mẹ̀ǹgúà olóyè ọba ni wọ́n.
Akramakumullah.
Àwọn wọ̀nyí ní áàkì wípé àkó ara fẹ́ra kù.
Akramakumullah.
Lẹ́yìn náà á kí àwọn èèyàn pàtàkì pàtàkì nílọrin bẹ̀.
Gẹ́gẹ́ bí gọ́vnà wa Abdulrahman Abdulrazak,
Akramakumullah. Governor Kwara State.
Gọ́vnà Kwara State, Pẹ̀lú ribiribi tí wọ́n ṣe, wọ́n ẹ̀ṣẹ̀ máa ṣe irú bẹ́ẹ̀, wọ́n ẹ̀ṣẹ̀ máa ṣe.
Akramakumullah.
Ẹni tí wọ́n bá ṣèṣì ṣe lẹ́ẹ̀kan lọ́jà sí pé ta lè máa wò pé ó ṣe dáadáa, but àmọ́ ẹyọ kan láríkà yìí, á ka ti gọ́vnà yìí tó pọ̀.
Allahu akbar.
Èmi jẹ́ kan.
Allahu akbar. Allahu akbar.
Professor Bidmes.
Hafidhahullah wa ra'ah.
Ó jẹ́ kan.
Allahu akbar.
Imam Male ó jẹ́ kan.
Hafidhahullah wa ra'ah.
So a wà kà bẹ́ẹ̀ yẹn, ọ̀rọ̀ òṣèlú kọ́ nìyí.
Allahu akbar.
Ọ̀rọ̀ ìjọmọ èèyàn.
Allahu akbar.
Òun ni. A bá kúrò bẹ́ẹ̀, gbogbo àwọn tó ti jẹ gómìnà náà rí ní Kwara tí wọ́n wà, àmọ́ ìjẹ gómìnà yẹn Ọlọ́run ò kádàrá rú báyìí lásìkò táwọn ń jẹ gómìnà. Ìyẹn a wà mú lórí tó fi dórí àwọn senators tí wọ́n wà ń lọrin bẹ́ẹ̀.
Akramakumullah.
Irú Senator Sọ́lẹ̀
Salih Mustapha.
Sọ́lẹ̀ Mustapha Turaki, Turaki Ngeri. Mo dárúkọ Bukola lẹ́ẹ̀kan, Bukola Saraki mo dárúkọ. Lẹ́yìn yẹn, Kàwú Kalẹ́ Kàwú.
Akramakumullah.
Dáíyà bẹ́ẹ̀ bẹ́ẹ̀, irú Alápánṣánpá bẹ́ẹ̀ bẹ́ẹ̀, á kà wọ́n lọ bẹ́ẹ̀. Irú senator tó ti ṣe senator rí, olórí ẹgbẹ́, àkí àwọn yẹn náà bẹ́ẹ̀, gbogbo wọn yẹn
Kà wọ́n tán.
A lè kà wọ́n tán, àmọ́ lọ́n mọ̀ wọ́n.
Allahu akbar.
Kọ́lọ́n kò san kálukú.
Ọlọ́run kó san wọ́n lẹ́san olóore.
Gbogbo wọn ni bàbá ń kí pé wọ́n kó ara fẹ́ra kù.
Gbogbo wọn la kí.
Akramakumullah.
Àtẹni tí a rántí dárúkọ torí gbogbo ògo Ìlọrin nìyẹn.
Allahu akbar.
Tá a bá kúrò bẹ́ẹ̀ yẹn, a máa wá kí kálukú, gbogbo ẹni tí kíkí bá tọ́ síbẹ̀ yẹn.
Akramakumullah.
Bí yẹn ṣe rí nìyẹn. A bá kúrò bẹ́ẹ̀ yẹn, a wá bọ́ sórí pé ní wọ́n fẹ́ ṣe ọjọ́ gbogbo ìjọ tí wọ́n ti kú yìí, àwọn ètò tí wọ́n lò kalẹ̀ tán là kalẹ̀.
Akramakumullah.
Wọ́n ṣe láwáàsí, wọ́n ṣe lágbájá ó ṣe wáàsí, lágbájá ó ṣe wáàsí, wọ́n tó kalẹ̀. Bọ̀tí ńgbà tí ó kan márkàzì níjọ́ Sátidé,
Akramakumullah.
Àwa náà lọ, a represent ibẹ̀, àwa highly represented níbẹ̀.
Akramakumullah. Akramakumullah.
So pẹ̀lú Rọ̀ísù Nìkọ́bà àtàwọn hierarchy Nìkọ́bà,
Adama Allahu hayatahu. Akramakumullah.
wàá gbé wáàsí, gbé fún Adam Thani Abdulrazak. Ó ṣe wáàsí yẹn.
Allahu akbar.
Ó sì ṣe wáàsí dáadáa.
Allahu akbar.
Alhamdulillah.
Alhamdulillah. Gbogbo qualities tí bàbá ìmáàmù ní, ó sọ gbogbo ẹ̀.
Ó bá àwọn ọmọ òkú, àwọn ọmọ bàbá ìmáàmù sọ̀rọ̀. Ó bá ọba Ìlọrin sọ̀rọ̀. Iṣẹ́ yẹn ó fi rán, ó jẹ́ iṣẹ́ yẹn dáadáa.
Allahu akbar.
Ó sì bá wa Ìlọrin náà sọ̀rọ̀ àtàwọn tí ó du ìmáàmù. Ó bá wọn sọ̀rọ̀.
Anakumullah.
Gbogbo kinní yìí ṣé nìsín á repeat nǹkan tán wí yẹn ni àbí àbá sọ nǹkan míì?
Akramakumullah.
Akramakumullah.
A ní repeat nǹkan tán wí torí wọ́n ti sọ ọ́ dáa.
Anakumullah.
Alhamdulillah.
Ẹni tí wọ́n dẹ̀ sọ dá yẹn kò sákòdànù nínú ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Gbogbo orígun tó gírígun tó yẹ kán tọ̀ṣì, wọ́n tọ̀ṣì ẹ̀.
Akramakumullah.
Alhamdulillah.
So ṣóun làwọn náà tó máa repeat pé ẹni tí wọ́n sọ o, ṣé kò sọ dáa láfi máa repeat ẹ ni àbí lazimul faida nìyẹn ká máa repeat
Anakumullah.
ẹni tí wọ́n ti sọ? Yóò wá mú mi kí n wò ó pé èmi ò ní sọ̀rọ̀ bẹ́ẹ̀. Kí n la fẹ́ mú ní kú?
Allahu akbar.
Kí n la fẹ́ mú ń bẹ̀? Kí ni wáàsí tó yẹ ká gbà
lára àṣẹlẹ̀ yìí?
Lára àṣẹlẹ̀ àti lára gbogbo ẹni tó ń kú.
Akramakumullah.
Tóró wà láyé ó kéré jù lójoojúmọ́ ni wọ́n làwọn èèyàn ń kú. Ìjọba wáàsí lára wọn. So wáàsí tá a gbà táwọn èèyàn ń kú táwọn mójú kúrò bẹ́ẹ̀ pé eléyìí kú, iṣẹ́ ti lọ nìyẹn, kíní kan ó ti kú, tiẹ̀ ti lọ nìyẹn. Ni wá la ìgbésí ayé wa fi ń rí rúdurùdu báyìí, ló fi ń rí rúdurùdu. Hadith kan ní kún fi dunya ka annaka garibun.
Akramakumullah.
كن في الدنيا كأنك غريب أو عابر سبيل.
Kún fi dunya, máa bẹ láyé, ka annaka garibun, bí àjòjì tó ń lọ tí ò ì débi tó ń lọ. Aw abiri sabil, abẹ́ni tó tiẹ̀ ń rí kọjá. Ká gbà pé gbogbo wa láyé à ń rí kọjá ni.
Allahu akbar.
Bus stop wa kọ́ la wà yìí àbí terminus.
Akramakumullah. Kò sí bẹ́ẹ̀ míyàn ṣe lè gùn tó ìrìn kọjá náà ni.
Kò Ó ń rí kọjá ni. Ó ní kí là ń pè? Mo fẹ́ rántí orin kan.
Akramakumullah.
Wípé màá rántí nìsín.
Hayyakumullah.
Òun rí kọjá ni. Rírí kọjá ẹ̀ kò tíì o ìdébi tó ń lọ. Àìdébi téèyàn ń lọ yẹn, kí lè ṣe ń pa tó ní fún bi tó ń lọ?
Innama dunya kamanzili rakibi.
Kí lè ṣe ń pa tó ní? Ẹni tó fẹ́ rìnrìn àjò yóò palẹ̀ mọ́ kí lòun fẹ́ jẹ, kí lòun fẹ́ lò níbi tó ń lọ.
Akramakumullah.
Ṣé ń gbàtà jẹ́ abiru sebil
Anakumullah.
tá ń lọ, kí lè ṣe ń pa wá, kí n láti prepare kalẹ̀ wípé a lọ bá lọ́hùn.
Allahu akbar.
Alamul mauti yaluhu.
Sayasiru al-mar'u yawman jasadan ma fihi ruhu.
Àárò padà kúrò tẹ́mi ò ní síbẹ̀.
Kulluna fi ghaflatin wal mautu yaghdu wa yaruhu.
Gbogbo wa inú ìfọ́núfọ́ra la wà, fi gaflatin wal mautu
yaghdu wa yaruhu.
Láàárọ̀ ikú ń ṣẹlẹ̀, lálẹ́ ikú ń ṣẹlẹ̀.
Bayna ayni kulli hayyin alamul mauti yaluhu.
Bí gbogbo wa ṣe ń lajú lẹ́rìí, Àsíá ikú dẹ̀ ń fẹ́ lójú wa báyìí.
Allahu akbar.
Nuhu ala nafsika ya miskinu.
Nuh ala nafsika.
Nuhu.
Tó bá pẹ́rẹ́ ń bàbá àsìnkú, ó fẹ́ gbàlejò gbogbo ẹni tó fún ẹni tó kú. Nuh ala nafsik, ìwọ ni kó kọ́kọ́ sunkún ara ẹ náà.
Ya miskinu in kunta tanuhu.
Tó bá yẹ pé lóòótọ́ ló gbà wípé ó kú ẹ̀yìn, ó ń sunkún ẹni tó kú.
Allahu akbar.
Latamutanna wa in umirta ma umira Nuhu.
Ànábì Nuhu lọ́pọ̀lọpọ̀ èèyàn gbà pé ó lo 1000 ọdún, bí ó tiẹ̀ rí bẹ́ẹ̀, bọ̀tọ̀ òun lẹ̀mí ẹ̀ gùn. Bẹ́ẹ̀ mí ẹ̀ ṣe gùn tó, tẹ́mi tiẹ̀ náà bá gùn, nǹkan tí ó pin yóò pin jọ kan.
Akramakumullah. Allahu akbar.
Allahu akbar.
Ọwọ́ nìyẹn.
Hayyakumullah.
Tí wọ́n bá ti wá mọ̀ yẹn bẹ́ẹ̀, kí lè ń palẹ̀ mọ́? Kí ló ń palẹ̀ mọ́? Èèyàn ló ní ohun tó pọ̀.
Èèyàn ló ní ohun tó pọ̀.
Bẹ́ẹ̀ni. Tẹ́yẹ bá ń ké nìsín, á ti mọ̀ pé ẹyẹ ló ń ké.
Allah.
But ẹni tí tó bá jẹ́ èèyàn ni, má fọkàn balẹ̀ sí ohun tó dún yẹn o. Ara lè máa ní kó máa rẹ́rìn.
Kàṣà.
Ó lè máa sunkún. Kó jẹ́ dùnnú ló wà lábẹ́.
Ó sì lè máa rẹ́rìn.
Ó sì lè máa rẹ́rìn. Ó yára pé kò banú jẹ́ àbí ó ń banú jẹ́.
Akramakumullah.
Ohun oríṣiríṣi lèèyàn ni.
Allahu akbar.
Làfáà fi sọ pé àwa dhi'bu.
Fasta anasto bí zibe zawa.
Dhi'bu kí lẹ̀ ń pè?
Ìkòkò.
Ìkòkò. Lédè Lárúbáwá. Àwa òun ni dídùn kòkò.
Akramakumullah.
Bíbú rẹ̀.
Búbú ẹ̀ tó bá ń bú, tó bá ń ké báyìí. Òun ni orúkọ ohun tiẹ̀ nìyẹn. Tó bá yí pé kẹ́tẹ́kẹ́tẹ́ ni, nìháàkù nìyẹn.
Akramakumullah.
Akramakumullah.
Ohun yẹn, ohun kẹ́tẹ́kẹ́tẹ́ nìyẹn.
Akramakumullah. Ó ní bí wọ́n ṣe ń lò
Ó ní bí wọ́n ṣe ń lò fún kọ̀ọ̀kan. So bí ìkookò bá wá ké, tíbi bá ti ń pa wàá mọ̀. Tó rí nǹkan dùnnú tó ń dunnú wàá mọ̀. Bó rí nǹkan bànújẹ́ wàá mọ̀. Àmọ́ téèyàn bá sọ̀rọ̀, wasawwata insanu.
Wasawwata insanu fakiditu atiru.
Tètè ya bẹ́.
Ó dùn òun nífa.
Ó dùn ní ẹ kó tètè ya bẹ́. Má rò yí pé ọ̀rọ̀ yẹn, má rò yí pé Rárá, rárá.
Ó ṣe pé ó ń sunkún. Ó dùn òun ní ohun tó yẹ kó fani mára. Tètè gbárí lé.
Kò gba eré ni.
Allahu akbar. Èèyàn ló lóhùn tó pọ̀.
Èèyàn ló lóhùn tó pọ̀. Yóò máa ṣe ín, inú ẹ̀ sì ń dùn ni. Yóò máa rẹ́rìn, inú ẹ̀ sì ń bàjẹ́.
Allahu akbar. Allahu akbar.
Gbogbo ṣẹlẹ̀ irú ṣẹlẹ̀ báyìí la máa rí. La máa rí irú ẹ̀. Má lè rò pé gbogbo ẹni tó ń kí ẹ ló ń kí ẹ ọ̀fọ̀. Má rò pé gbogbo ẹni tí ò tí ì kí ẹ òun ni ó dùn mọ́.
Allahu akbar. Allahu akbar.
Àwọn la kọ́kọ́ rí nígbà tí ṣẹlẹ̀ ṣẹlẹ̀.
Àwọn la kọ́kọ́ rí.
Ọ̀rẹ́ ni wọ́n ṣe.
Bóyá ẹni tó ń fẹ́ kó kú tẹ́lẹ̀ náà ni. Ó wá kú, yóò wá lọ bẹ̀, yóò máa ṣe bí ẹni pé kíní yóò máa.
Allahu akbar.
Ó sì wálé òkú kò sunkún, ó lè jẹ́ kún ọkàn ló ń sun, ó lè sunmi lójú rẹ̀ ni.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Allahu akbar. Èèyàn ló lóhùn tó pọ̀.
Èèyàn ló lóhùn tó pọ̀.
Àwọn tàfàsílù tó wà lábẹ́nu.
Ẹni tá a sì máa rí nìyẹn. Now, àmọ́ wá síbẹ̀ ni pé Ṣé gbogbo ìṣẹ̀lẹ̀ yìí àtàwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ yẹn, ìwọ̀n wípé ọ̀ ẹja máa báyé lọ. Ah, kí ló ikú ò tí kàn wá, kò tiẹ̀ lè kàn wùn. Inú ẹ̀ ó sì máa dùn.
Allahu akbar. Allahu
Lára bẹ́ẹ̀ yẹn, lára sọ pé ok, nígbà téèyàn rí báyìí, inú ẹni tó jọ́ta fún yàn tó wá kú, téèyàn wá dúró síbẹ̀ yìí pé òun ni bàbá àsìnkú. Oh.
Anakumullah.
Hayyakumullah.
Ẹ jẹ́ máa gba àwọn èèyàn lálejò, ẹ jẹ́ máa gba àwọn èèyàn lálejò. Kí ni irú yẹn, kí ni ìtumọ̀ ẹ̀? Ṣé Ìsìláàmù náà nìyẹn fún wa? Tá à ń dunnú yìí pé ìkànnú àwọn kèfèrí ó kú nìyí. Ìkànnú àwọn kìíní tí wọ́n ti kú.
Ahlul bid'ah.
Ìkan àwọn inú àwọn oníbídíà ó ti kú. Ṣé Ìsìláàmù nìyẹn?
Allahu akbar.
Anabi sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Ó jókòó pẹ̀lú àwọn sàábé ńjọ́ kan.
Radiyallahu ta'ala anhu.
Wọ́n wá ń gbé òkú kan bọ̀. Ó jókòó Yẹ̀húdí. Ànábì ò tí mú òkú tán gbé bọ̀. Wọ́n ṣáà ń gbókú yẹn, wọ́n fẹ́ fi kọjá. Ànábì wá dìde.
Sallallahu alayhi wa sallam.
Ó dìde fókú yẹn, wọ́n fi gbé kọjá. Àwọn sábẹ́ wa sọ fún mi pé òkú Yẹ̀húdí ni. Wọ́n ní ṣé kìí ṣe mi ló wà lára ẹ̀ ni?
Sallallahu alayhi wa sallam.
Pé ṣé kìí Bẹ́ẹ̀ ni.
Ànábì ló ṣe yẹn. Sallallahu alayhi wa sallam.
Pé ṣé kìí ṣe mi ló wà lára ẹ̀?
Allahu.
Ẹ̀yìn àkọ́kọ́ nìyẹn. Wọ́n tún gbé òkú lọ. Àwọn èèyàn sọ pé èèyàn rí ni. Ànábì dákẹ́.
Sallallahu alayhi wa sallam.
Ó tún yá, wọ́n gbókù mi kọjá. Wọ́n pé ará àdúgbò ó àsinmi bíi fìtínà ẹ̀ bíi wàhálẹ̀. Ah, antum shuhada'ullahi fil ard. Ipe àwọn gbà kọ́kọ́ kọjá, wọ́n ní èèyàn rí ni, wọ́n ní wájàbátì.
Hadha asnaytum alayhi khayran wajabat lahu al-jannatu.
Èyí tí wọ́n sọ̀rọ̀ rẹ̀ sí yẹn, àlìjẹ́nà ti dọ̀ràn yẹn fún.
Wa hadha asnaytum alayhi sharran fawajabat lahu an-naru.
Ẹlẹ́ẹ̀kejì. Wọ́n sọ̀rọ̀ wípé èèyàn bú ni o, wajabat alayhi an-nar. Èèyàn dèrò antum shuhada'ullahi.
Antum shuhada'ullahi fil ardi.
Ẹ̀yin lẹ́lẹ́rìí Ọlọ́run lórí ilẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
So àdìsí méjèèjì tá a rí, èèyàn ti tó. Bàbá ìmáàmù o, òun èyí ṣẹni téèyàn ó ṣẹ̀ṣẹ̀ júwe.
Radiyallahu ta'ala anhu.
Radiyallahu ta'ala anhu.
Kì í ṣe pípọ́n.
Akramakumullah.
Nǹkan tí wọ́n bá ṣe, òun ni kéèyàn sọ.
Anakumullah.
Bí wọ́n bá ṣe rí, òun ni kéèyàn sọ. O ò lè kún èèyàn lọ́dà kó jẹ́ dúdú kó wá kún lọ́dà funfun lọ́dọ̀ Ọlọ́run. Rárá rárá.
Akramakumullah.
Kò sì lè jẹ́ funfun kó kún ní dúdú lọ́dọ̀ Ọlọ́run. Rárá, Ọlọ́run yìí ṣe bẹ́ẹ̀.
Allahu akbar.
Ó tún máa ń pé bàbá Imam Muhammad Bashir Saleh,
Radiyallahu ta'ala anhu.
Tí o bá mọ̀ pé èèyàn rẹ̀ ni tó gbà, èmi o.
Akramakumullah.
Mo gbà.
Allahu akbar. Radiyallahu ta'ala anhu.
Mo gbà pẹ̀lú àwọn ọ̀dí oríṣiríṣi tí mo ní lọ́wọ́.
Akramakumullah.
Tí mo ní lọ́wọ́ tó pọ̀ tí ò ṣe kà.
Allahu akbar.
Ìyẹn ni pé kò ṣe kà yẹn, ó mìíràn pé ó pọ̀ ni, kì í ṣe pé nǹkan tá a lè sọ.
Anakumullah.
Bọ́tí bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ó níbi tá a yẹ lè gbà wá mọ́ tá a lè máa fi sọ.
Akramakumullah.
Àpèjúwe ẹ̀, àpèjúwe tiẹ̀ kọ́ ń tó gbẹ̀yìn iṣẹ́. Èèyàn máa ń tọrọ pé ij'al kalimata akhira kalimatina shahadata an la ilaha illallah wa anna Muhammadan rasulullah. Iṣẹ́ ibi tí iṣẹ́ rẹ̀, man shabba ala shay'in shaba alayhi, wa man shaba ala shay'in mata alayhi, wa man mata ala shay'in bu'itha alayhi.
Man bu'itha ala shay'in juziya alayhi, husiba alayhi.
So ìwásíbí gbẹ̀yìn sí déédéé ikú tí wọ́n kú yìí, ó ń ṣe déédéé oṣù 2.5.
Anakumullah.
Akramakumullah.
Tán wá sínú markazi.
Bẹ́ẹ̀ni, torí wọ́n wá ní October 17.
Akramakumullah.
Akramakumullah.
October 17, November 17, oṣù kan nìyẹn.
Bẹ́ẹ̀ni sàn.
December 17, oṣù 2. January
17.
January 17, oṣù 3.
Allahu akbar.
Allahu akbar.
So oṣù 3 gẹ́gẹ́. Kí ni wọ́n wá ṣe?
Akramakumullah. Kí ni wọ́n wá ṣe?
Kí ni wọ́n wá ṣe? Ní àwọn ọ̀rọ̀ kan ti ṣẹlẹ̀ ṣẹlẹ̀ kí bàbá Sheikh Adam tó ṣaláìsí.
Radiyallahu ta'ala anhu.
Radiyallahu ta'ala anhu.
Àwọn ọ̀rọ̀ yẹn ó di pé bàbá ti Darul Ulum, mo ti kọ́kọ́rọ́ ẹ̀, àwọn wá ń retí ẹni tí ó wàá gbà lọ́dọ̀ àwọn. Wọ́n wá ọ̀rọ̀ lọ ọ̀rọ̀ bọ̀ tí mi ò fẹ́ sọ gbogbo ọ̀rọ̀ yẹn tán. Ní ọba wa ní pé ọba àná, ọba àjẹta, ọba wa ní pé kí ìmáàmù lọ, pé tí ìmáàmù bá lọ wọ́n lè gba kọ́kọ́rọ́ yẹn, wọ́n á ṣí. Yóò máa wo ìwà téèyàn ń wù. Bàbá ìmáàmù wa kò dúró bẹ́ẹ̀, wọ́n sì ṣẹ̀ṣẹ̀ pé èmi ni wọ́n lọ bá rán, màá lọ gbà á. Wọ́n wá pe Imam Malik, wọ́n pe àwọn olóyè ọba bíi mélòó kan, wọ́n pe wọ́n dání. Wọ́n pe wọ́n dání bẹ́ẹ̀ yẹn, wọ́n wá ránṣẹ́ sáwọn yẹn pé ọba ń pè yín. Oh, pé ọba ń pè yín, ẹ jẹ́ a pàdé lọ́dọ̀ ọba ní iye aago báyìí. So wọ́n wá débẹ̀, ọba wa ní, ìmáàmù wa ní iṣẹ́ tẹ rán mi náà ni mo ní gbogbo wa fi wá wáyìí, kẹ́ ẹ tún wa rán níṣẹ́ yẹn kí gbogbo wa jíjọ lọ, kó má jẹ́ èmi nìkan ni mo lọ.